Ẹ kú dédé ìwòyí o, gbogbo ẹ̀yin aráalé. Orúkọ tèmi ni Adéjọkẹ́ Queen Sheba. Lónìí, a mú ìròyìn péréte kan wá sí etí ìgbọ́ yín nípa ohun tó ń ṣẹlẹ̀, rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ ní ìlú Ìlọrin. Ìlú Ìlọrin kì í ṣe ìlú mùsùlùmí, ilẹ̀ Yorùbá ni. Ibà Ààrẹ Gani Adams ló sọ bẹ́ẹ̀. Ibà Ààrẹ Gani Adams ti sọ̀rọ̀ sókè o. Wọ́n ní wípé ilẹ̀ Ìlọrin, wọ́n ní kò kì í ṣe tàwọn mùsùlùmí, wọ́n ní ti Yorùbá ni. Báyìí ni ìròyìn náà lọ lẹ́kùn-ún-rẹ́rẹ́. Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo ilẹ̀ Yorùbá, Ibà Gani Adams, ti bu ẹnu àtẹ́ lu rògbòdìyàn tó bẹ́ sílẹ̀ láàrin àwọn oníṣẹ̀ṣe àti àwọn mùsùlùmí ní ìlú Ìlọrin tó jẹ́ olú ìlú Kwara. Ààrẹ sọ eléyìí nílùú Òṣogbo ní gbàgede àṣekágbá ọdún Òṣogbo. Ó ní ìgbésẹ̀ àwọn mùsùlùmí sí àwọn oníṣẹ̀ṣe kò bójúmu rárá, nítorí ilẹ̀ Ìlọrin Yorùbá ló ní í, kò yẹ kí ẹ̀sìn sì máa fa rògbòdìyàn níbẹ̀. Kò bójúmu rárá, nǹkan tó kó èrè bá ilẹ̀ Yorùbá ni kí èèyàn wàá torí ẹ̀sìn máa sọ pé ìlú Ìlọrin ìlú àwọn mùsùlùmí ni. Ṣe rí i pé Ibà Gani Adams gan wọ́n sọ, wọ́n yànnàná ẹ̀. À ń ṣe ẹ̀sìn mùsùlùmí nílùú Ìlọrin, ó yàtọ̀ sí wípé ilẹ̀ yìí ilẹ̀ mùsùlùmí ni. Ilẹ̀ Yorùbá ní ilẹ̀ Ìlọrin. Ó ń ṣe mùsùlùmí nínú ẹ̀ kò mean wípé ó ti di ti mùsùlùmí. Báyìí ni ìròyìn náà tẹ̀síwájú lẹ́kùn-ún-rẹ́rẹ́. Ǹjẹ́ ṣé Ìlọrin jẹ́ Mecca tàbí Jẹ́bà tàbí Saudi Arabia? Báyìí ni Ààrẹ Ọ̀nà Kakanfò ṣe béèrè ìbéèrè yìí lọ́wọ́ gbogbo àwọn mùsùlùmí àgbáyé. Ìgbà wo gan ni ẹ̀sìn Islam wọ ìlú Ìlọrin tí wọ́n wáá sọ wípé ìlú Ìlọrin jẹ́ ti Islam? Wọ́n ní pé ìlú Ìlọrin ò kì í ṣe Emirate, wọ́n ní wípé ti Yorùbá ni. Ìlú Ìlọrin ó yàtọ̀ sí wọ́n ń ṣe ẹ̀sìn mùsùlùmí gẹ́gẹ́ bí a ti sọ síwájú. Báyìí ni a ó tẹ̀síwájú nínú ìròyìn náà. Ààrẹ jẹ́ kó di mímọ̀ pé ẹni tó sọ̀rọ̀ náà síta ló jẹ́ ọ̀jọ̀gbọ́n àgbà ní fásitì ìlú Ìlọrin, ìyẹn ní yunifásitì, tó sì kù díẹ̀ káàtó pé ọ̀jọ̀gbọ́n náà kọ̀ láti ṣe ìwádìí tó tọ́ kó tóó sọ̀rọ̀ náà síta, ìyẹn kí wọ́n máa sọ wípé ilẹ̀ Ìlọrin ti mùsùlùmí ni. Bàbá wa nísìnyí fẹ́ wá bẹ̀rẹ̀ sí ní máa ṣe analysis lórí bí ilẹ̀ Ìlọrin náà ṣe dúró. Ládẹrin ló tẹ ìlú Ìlọrin dó. Ládẹrin ló bí Pátì, Pátì ló bí Alágbìn, Alágbìn ló bí Àfọ̀njá, tí wọ́n sì ṣekú pa Àfọ̀njá ní 1834 ní ìlú Ìlọrin, tó fi di wípé ẹ̀yà tí kì í ṣe ẹ̀yà Yorùbá jẹ gàba lé àwa Yorùbá lórí. Ààrẹ bàbá wa Gani Adams, àwọn ni wọ́n ń pa ìtàn kéréje fún àwọn Yorùbá kí wọ́n bá lè mọ̀ wípé ilẹ̀ Ìlọrin ti Yorùbá ni, kò kí ń ṣe ti Emirate, bẹ́ẹ̀ sì ni kò kí ń ṣe ti àwọn mùsùlùmí. Kìrìsìtẹ́nì àti mùsùlùmí ló wà ní ìlú Ìlọrin. Bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò wọ́n tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wọn. Kìrìsìtẹ́nì àti mùsùlùmí ló wà nílùú Ìlọrin. Kí wàá ní ìdí tí wọn kò fi ààyè sílẹ̀ fún àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ láti máa lè ṣe ẹ̀sìn tiwọn? Ẹ jẹ́ kí oníkálukú lọ ọ̀nà tó bá wù ú láti bá Olódùmarè sọ̀rọ̀. Ààrẹ Gani Adams ní púpọ̀ àwọn tí wọ́n sọ síta pé àwọn fẹ́ẹ́ jà fún Ọlọ́run tí wọn kò sì nífẹ̀ẹ́ Ọlọ́run. Tó o bá jà fún Ọlọ́run, tó o bá rí owó, ǹjẹ́ ṣé o fẹ́ẹ́ lọ́ọ́ kó ìdajì fún Ọlọ́run ni? Gbogbo ẹni tó bá sọ pé òun ń ja ìjà ẹ̀sìn, ọ̀lẹ ní, olójúkòkòrò, aláìníṣẹ́ nírú ènìyàn bẹ́ẹ̀. Ààrẹ ní ó ṣe ní láàánú pé púpọ̀ àwọn tó láwọn ń jà fún Ọlọ́run ló jẹ́ oníjìbìtì ẹ̀dá. Ààrẹ tẹ̀síwájú wípé nítorí àwọn owó tí wọ́n fẹ́ẹ́ gbà láti Saudi, ìyẹn ló mú wọn pariwo ẹ̀sìn, kì í ṣe wípé wọ́n fẹ́ ẹ̀sìn náà dénúdénú. Nǹkan tí wọ́n máa jẹ ni kò jẹ́ kí wọ́n gbọ́n. Ààrẹ Ọ̀nà Kakanfò tẹ̀síwájú wípé mo rọ gbogbo ọmọ ilẹ̀ Yorùbá láti má fi ààyè gba ìjà alákatakítí ẹ̀sìn, kí wọ́n sì fi ààyè sílẹ̀ fún oníkálukú láti ṣe ẹ̀sìn tó bá wù wọ́n. Ègún ni fún ẹlẹ́sìn àbáláyé tó bá lọ sí mọ́ṣáláṣí tàbí ilé ìjọsìn tó lọ́ọ́ ní wọn lára. Àwọn alálẹ̀ Yorùbá.
Kò lè yọ́nú sí irúfẹ́ ènìyàn bẹ́ẹ̀. Bákan náà ni ègún ni fún ẹnikẹ́ni tó bá fẹ́ẹ́ ní àwọn ẹlẹ́sìn àbáláyé lára, nítorí àwọn ló ní ilẹ̀ kí méjèèjì tóó dé. Báyìí ni Ààrẹ Gani Adams fi adé lé ọ̀rọ̀ rẹ̀. Ẹ pa bàbá wa, a kò bínú, ẹ tún jẹ́ ọba, a kò bínú, ẹ wàá ní kí àwọn ọmọ. Ẹ pa bàbá wa Àfọ̀njá, a kò bínú, ẹ tún jẹ́ ọba nílùú Ìlọrin, a kò bínú, ẹ wàá ní kí àwọn onílẹ̀, àwọn ọmọ tó nílẹ̀ kí wọ́n má ṣe títí wọn. Bí ọba ayé kò bá bínú, ọba ọ̀run ń wò wọ́n. Báyìí ni bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò tí wọ́n sọ ọ̀rọ̀ lé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìlú Ìlọrin. Níhìn ni a ó fi àgbàrá ìròyìn tèní rọ̀ sí títí tí a ó fi mú ìròyìn míì wá sí etí ìgbọ́ yín. Adéjọkẹ́ Queen ló ka ìròyìn náà sí yín létí. Ìròyìn náà jáde láti iléeṣẹ́ Adétúnjì Òòṣà Motivation Show. Ẹ bá wa pín ètò yìí kí ẹ sì follow péèjì wa tí ẹ bá fẹ́ máa gbọ́ ìròyìn lọ́lọ́kan-ò-jọ̀kan. Olódùmarè ọba adániwáyé kò ní jẹ́ ká rí ohun gbé sọnù bí ò kì í ṣe bí ọmọ. Ó dìgbà kan ná, ó dàbọ̀, ó dire o.